Gbé ní ṣọlẹ̀.
Kéékèèké a máa borí ẹni.
A máa borí ẹni. Ibi orí máa gbé ní dé láyé o jàre. Orí mi àpèrè, ẹsẹ̀ máa ṣì wá lọ́nà o. Ẹsẹ̀ máa ṣì wá lọ́nà o. Ìpín là bá wáyé o. Là bá wáyé. Orí ló ní ṣe. Orí ló ní ṣe. Àyànmọ́ táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ó yàtọ̀. Bàbá bí ní lọ́jọ́ kan ò pé ká ṣoríire papọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run láyé o.
Ẹ̀dẹ́ náà kúkú ní.
Ẹ̀dẹ́ náà kúkú ní ó jàre. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi.
Ilé ayé burú o.
Ayé gbẹ̀gẹ́.
Àní ilé ayé gbẹ̀gẹ́ o, à ogun láyé ṣẹ́ ń ráyé lóde.
Àánú láríwá Kò tọ̀ mí wá o.
kò tọ̀ mí wá.
Àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀. Àánú ní gbogbo ìrìn àjò mi.
Ẹ ṣàánú mi o.
Ebi ń pa mí,
mo gbéṣu lé náà.
Mo gbé ṣù lé náà o. Ògbẹ́ ń gbẹ mí o.
Mo gbé kété rodò.
Mo gbé kété náà rodò. Kí n tó dénú ilé ẹran tí mùsù jẹ. Ẹran bá mi fiṣu jẹ. Ọmọ aráyé ẹ wá bá mi dárò. Ẹ wá bá mi dárò. Ẹ bá mi dárò.
Aráalé.
Aráalé o. Ẹ wá bá mi dárò. Èrò ọ̀nà ẹ wá bá mi dárò. Ẹni tó mọ̀ mí, ebi ń pa mí o.
Dákun ọkọ mi. Bọ́ bá jẹun tán, ọba ń pọn omi ẹ̀mẹ́rin péré náà ní kì í ṣe ń tọ́pọ̀. So sì rí tí owó rẹ tó sọ yìí gbàgbé, àmọ́ ìfìràn ni sí ọ ni. So ti gbọ́ ọkọ mi, dákun. Àìdélé arúgbó lọ́fẹ̀ẹ́.
O ti ká sọ. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Fúnra mi ni mo raṣọ mi fúnra mi fúnra lára mi.
Ẹ apòsè mọ̀ ni apòsè aṣọ iyebíye ń bọ̀ tí lówó
Sọ́líù. Owó àgbàro tí mò ń ṣe òun mo fi rà, kódà kò ń ṣèmi nìkan, Ṣèkí náà rà, èmi mo dẹ̀ rà á fún.
Ó rà fún ìyàwó rẹ̀ náà.
Ṣèkí ra aṣọ, Ṣèkí ra pòṣe.
Ọ̀rẹ́ ti yé mi, mo ti mọ pé tó dá o, ọgbọ́n tó dáhùn ti yé mi o. Apòsè aṣọ ìbínú, apòsè aṣọ tó lè ń lẹ̀ tí n bá ti kárí ó máa rà fún ìyàwó mi, ò fẹ́ rà fún ìyàwó ẹ̀, ó ti gbórin wọn tí ó rà fún ìyàwó ẹ̀, ó ti dà, ọ̀rẹ́ ti yé mi.
Yeah, my baby. Come on. Nice one, nice one, nice one.
So like ìmúra ni.
Ọmọ, mo love costume yìí. Damn.
Èsì.
Kí ló dé? Ó pẹ́ náà. Kí ló dé?
Dákun má bínú. Ó ṣàmọ̀ pé mo ra tẹ̀yìn ará Èkó. Ó máa yàtọ̀ sí tàwa ará Ọ̀ṣun. Àti pé Ọ̀ṣun tá à ń lọ, mo ní láti múra dáadáa torí àwọn ọ̀rẹ́ mi.
O mọ dísìn ni mo ṣe ń rush. Mo ń rush torí mo fẹ́ fi ojú mi méjèèjì báyìí. Mo fẹ́ fi rí arúgbá yẹn gangan gangan. Because ìgbà tí mo wà ní Michigan, gbogbo àwọn friends mi ló máa ní àbọ̀dé arúgbá, kí ló ń ṣẹlẹ̀ Ọ̀ṣun, and stuff like that. Mo fẹ́ fi ojú mi méjèèjì báyìí, mo fẹ́ fi rí.
Wọn pátápátá ló rí.
And you can see I have my pictures, my camera. Mo fẹ́ take gbogbo pictures oríṣiríṣi and everything.
Kò sí wàhálà.
Ṣẹ́kí! Ṣẹ́kí!
Ah, ọ̀rẹ́ Sọ́líù, ẹ káàsán.
Lémi.
A máa pàdé lódò Ọ̀ṣun, bọ̀dá Sọ́líù. Ẹ má pa o, kẹ́yà tètè débẹ̀ ni o.
Bọ̀dá Sọ́líù, ẹ̀yin náà ti wọṣọ, a máa pàdé lódò.
Ẹ lọ rè fá gbogbo ibikíbi tí irun bá ti ń hù lára obìnrin, ẹ lọ rè fá wá. Ẹ má wulẹ̀ kọ́ a, ẹ sì gbọ́dọ̀ káwọ́ àkàṣẹ́yìn mọ́, nítorí ibi tó bá lè là á bọ̀ ọmọkùnrin. Ẹ fọ́ ọmọ abẹ́ obìnrin, ẹ fọ́ tàbí yá rẹ̀ pẹ̀lú. Tí irun bá ń bẹ láyà obìnrin, ẹ fá ẹgẹ́dì ẹ̀ nínú orí ẹ̀kọ́ tó mi kìíní wá.
Bàbá, kò mà sóbìnrin tó máa nírun láyà.
Ọmọ yìí ní irun.
Ayé mi.
Orílẹ̀-èdè bí ìlàbújá o, orílẹ̀ àrọ̀ gidigba bí ìlàjẹ̀ lókè ìrà àyànmọ́ adẹ́rírun ògbóògùn ẹbọrí ńlá bábọ́ àbábọ̀rì sálẹ̀ orí lọ́ba lọ́yọ̀ bọ́ ọba lọ́yọ̀ kí ìbọ̀dí àdó ẹgbọ́n ń gbà torí ìpèrè èmi lórí ìṣàwò ò bá mọ̀ pín tiẹ̀ kí n mọ̀ pín tèmi, ń bá tètè dolówó, ń bá tètè dọlọ́rọ̀ rẹpẹtẹ. Orí mi àtètè gbé ní kù fún òrìṣà, orí mi làmí o, orí mi gbèmí o, ọ tètè sọ mí dolówó kọ́ sọ mí dọlọ́lá rẹpẹtẹ. Sọ́ọ́lì orí rẹ lè bí akọ àpáta, ibo wọn ti yanrí jẹ́ àjàlá tí mo rí ọmọ tuntun mọ̀rímọ̀rí tí mo rí ọmọ ènìyàn, ọmọ orí rẹ níbi tí ó gbé dáa, orí rẹ burú pọ̀, ìṣe lórí rẹ ò dàbí omi ajífò wúrọ̀ pọ̀ omi àtòrò mínímíní, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ fọkàn ara rẹ balẹ̀. Mo ti yí kádàrá padà, èmi ní gbàdá tí gbàdá bá gbẹ̀dọ̀ adògì adẹ̀kọ àdìjíjẹ àdìyangan. Bẹ́ẹ̀ ni mo ti gbà lọ́wọ́ ara, mo ti gbàràdà fún ọ. Ṣé orí gbẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ yìí? Ọ̀rọ̀ ìgbé lọlé, tó o bá gbé délé, ẹ̀jẹ̀ rẹ ìbá àṣọkùnrin ìbá àṣọbìnrin, ọkùnrin ni obìnrin ni, gbé ká lórí ìrìn ajé onítọ̀hún ló mọ̀ ọ́ lò lọ́ba dolówó ọ̀dọ́lọ́lá ọ̀dọ́lọ́rọ̀. Ṣọ́ọ̀lì wo, ṣọ́ọ̀lì wo, ṣọ́ọ̀lì wo, ajé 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 tí ń bá ọ gbé.
Ẹ kú ilé o. Ìtùnú. Pẹ̀lẹ́.
Bọ̀dá mi, kí ló dé? Ó pẹ́ yín díẹ̀.
Wọ́n má dá mi lóhùn. Ọ̀dọ̀ mú kálẹ̀ gan ni mo fẹ́ sùn. Wọ́n tó ní tiẹ̀ ló jẹ́ kí n wálé.
Ó dáa, èmi náà ti bá yín ra búrẹ́dì àtẹ̀wálẹ̀, àmọ́ owó Àjọkẹ́ ni mo ti yáwó ẹ̀.
Ó ṣé gan Ìtùnú, ó ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣé gan, ó ṣé gan. Gbogbo ìgbà tí bá ti ń rí ẹ báyìí, òun jẹ́ kí n mà láyé pé mi ò ní ìyá láyé mọ́.
Bọ̀dá mi, ẹ̀yin náà kì í ṣẹ̀gbọ́n òṣì. Èmi náà mọ̀ wípé bọ́wọ́ epo yín ṣe tó, òun lẹ fi ń yanjú. Èmi mọ̀ wípé lọ́la wákàtí márùn-ún tẹ máa ń kí, Ọlọ́run máa dá yín lóhùn láìpẹ́.
Àmín, àmín. Ìtùnú, mo dẹ̀ fẹ́ fún ẹ ní ẹ̀bùn kékeré kan.
Ẹ̀bùn? Èmi nìkan tán. Ó yá.
Àmọ́ mo fẹ́ kó díjú ẹni ó lè jẹ́ ìyàlẹ́nu fún ẹ.
Kí n díjú? Ó dáa.
Díjú ni o, má yájú o.
Mo ti di.
Díjú o. Ìtùnú, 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 Ìtùnú.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ kádé torutoru o. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ àrè má bọ̀ o.
Ìtùnú, orí Ìtùnú, etí ẹ̀ jì ní. Kí ló ṣe é sí náà? Ọgbọ́n ni. Kí ló ṣe é sí? Ṣé wọ́n ọ̀kẹ́? Kí ló ṣe é sí? Sórí ẹ pé ṣá.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni bá lówó kó bù mí o, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ìtùnú, ṣé wàá òkè ṣá? Kí ló ṣe é náà? Ìta ló wà, ìta ló wà. Ìtùnú, kí ni mí ní ìgbélé yìí sìn? Ìtùnú, jọ, má ṣe báyìí náà. Kí ló ṣe é náà? Ìtùnú, èmi ni, kí ló ṣe é sìn?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni bá lówó kó bù mí o, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ìtùnú, ìta ló wà, ìta ló wà, ìta ló wà. Kí ló ṣe é sìn náà?
Ẹ̀yin dúró.
Ìtùnú, ìta ló wà, ìta ló wà, Ìtùnú.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ káké.
Ìtùnú.
Ẹ ṣàánú mi.
Ìtùnú lọ́sì. Ìtùnú. Ìtùnú.
Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ àrèmábọ̀ o. Ìrínisí níṣẹ́ ní lọ́jọ́ o.
Kí ni tó ṣe
Bá a bá kúkú ṣe rìn sí náà la ṣe
Orí rẹ orí rẹ lè kókókó, ó lè kókókó bí ọ̀tá. Kí ló dé? Níbo ló ti yan orí tiẹ̀? Àwọn èèyàn yan orí owó, wọ́n yan orí ọlá, wọ́n yan orí ọ̀rọ̀. Níbo ni wọ́n gbé yan tiẹ̀? Kí ló dé? Orí rẹ lé, ó lè kókókó bí ọ̀tá omi. Ọ̀yàn ń bí tápàtàgbélé. Kí ló dé?
Bàbá, ẹ ṣàánú mi, àbúrò mi ti ya wèrè.
Àbúrò rẹ yẹ wèrè ẹ, kí wọ́n lèmi fẹ́ ṣe lẹ́yìn gbẹ́mi o. Àbúrò rẹ tó ń wíhun bí ó ti gbákùnù àbọ̀tẹ́kọ̀ọ́ sí lọ́rùn ọ̀pẹ.
Bàbá, ẹ ṣàánú mi.
Ayé ń dẹ́ mo ní òde mọ̀jẹ̀ pàjùdà fún ọ.
Bàbá, ẹ ṣàánú mi.
Wọ́n tún fi kún fún ọ.
Ẹ má fi kú.
Òkè tótó.
Bàbá, ẹ ṣàánú mi.
Òkè tótó. Ọ̀rọ̀ tí máa dùn ọ́ kò ní gbé fún níbi kékeré tótó. Olùsí akọ́ṣìbérò rán mi àṣàṣe ti rí.
Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán bí. Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán o. Ìlẹ̀kẹ̀ mọ́ má já sílé, ìlẹ̀kẹ̀ mọ́ má já síta o. Ó di dandan pé nìkan ló máa já.
Ẹ wà available.
Ẹ̀gbọ́n, ẹ gbà bẹ́ẹ̀, mọ́tò tí mo sọ fún yín yẹn nìṣẹ́, Ọlọ́run mo ṣe gbá control ta fún mi.
900,000 lọ pẹ̀lú eléyìí, ọ̀gá ò ní kí n tà á bẹ́ẹ̀. ₦1.3 million lálẹ́ tẹ́lẹ̀ yìí.
Ẹ gbà, ẹ ta fún mi, ẹ fi bẹ́lẹ̀.
Ah, èmi ò lè ta yẹn o, 1.3 naira mo lè ẹ́. Ah, ẹ wo, mò ń bọ̀.
Àwọn guys náà wọ́n dẹ̀ nice.
Ẹ káàsán sà.
Oh, ṣé wàá pa?
Ẹ káàsán.
Ṣé wàá okay?
Adúpẹ́ fọlọ́run.
Ẹ wá ẹ, àwọn bíbí cars tẹ kó síbí, níbo ló wà?
Ah, a ní mọ́tò sà, gbogbo ẹ̀ ló wà ní showroom wa.
Why tẹ kó wọn síta?
Ah, ó wà ní showroom ni sà, tó bá béèrè fún la ṣe máa mú yín lọ síbẹ̀.
Okay. Anyway, I need the race sport.
Ah, a ní race sport sà.
Ṣẹ̀dẹ̀ ní cross store?
Cross store náà wà sà.
Ah, okay.
Ẹ kí n pe ọ̀gá mi wá fún yín sí kán lè mú yín lọ sínú showroom.
Okay.
All right sir.
Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán bí. Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán o.
Good afternoon, sir. Good afternoon. Ẹ máa rọra sá o. Àwà pa sà. Ó jẹ́ kó yé mi wípé ẹ need àwọn cars kọ̀ọ̀kan. Yes. As a matter of fact, mo ṣẹ̀ṣẹ̀ dé láti US níjẹta ni. Mo dẹ̀ wà pẹ̀lú àwọn oríṣiríṣi mọ́tò gan. Like you can see, this is Bentley, this is Cadillac, this is Range Rover Sport tẹ́sán yẹn, and I also have the Cross Store tẹ́sọ̀rọ̀ yẹn náà bí báyìí. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́ bá wò pé gbogbo nǹkan tó wà ń bí báyìí ẹ ní ìdẹ̀rẹ̀ rárá, I can easily call Frank Denzel, ó máa bá mi provide private jet fún yín tó dẹ̀ máa wà ókè gan.
No, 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 ẹ má worry. Ẹ má worry, rain sport eléyìí náà ti wà okay. Kó jẹ́ yọ 2010.
Kó jẹ́ 2010 àbí? Ìyẹn ò ń ṣe problem rárá. Ẹ sá, ṣé ẹ sure wípé ẹ need private jet yẹn? Ó máa wà air crash proof do.
Ẹ má worry, mi ò tí ì nídìí. Ẹ tí mọ̀ wá ni o. Ẹ tẹ́ bá mọ̀ wá dáadáa, ẹ máa mọ̀ pé ẹ ti pàdé àwọn customer kan, torí a fẹ́ máa tó convoy ni.
Okay.
Díẹ̀ díẹ̀ ni, tí wọ́n máa ti tó bí ọ̀sẹ̀ tó ń bọ̀, àti wá gbé mi so jet yẹn fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Thank you very much. Ẹ dẹ̀ máa gbádùn relationship táwa náà máa ẹ máa gbádùn service wa gan. And you, kí ló ṣe ń bẹ̀ yẹn? Padà sẹ́nu iṣẹ́.
The return yẹn service. Sir, ṣé ká discuss price yẹn bíbá ni àbí ká?
No, ẹ jẹ́ ká wọlé.
Okay, ẹ jẹ́ ká wọlé. You're welcome, sir. Okay. Ó sì ń wò mí bẹ́ẹ̀ yẹn. Come on, get back to your work. Ọ̀dẹ̀.
Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán bí. Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè ó ti já kó wá tán o. Ìlẹ̀kẹ̀ mọ́mọ́ já sílé, ìlẹ̀kẹ̀ mọ́mọ́ já síta o. Ó di dandan pé ibìkan ló máa já sí. Ó di dandan pé ibìkan ló máa já sí.
Mo mọ̀ wá tí Bókè wà ní Brami 4 ní 94 nígbà tó sì máa wọ pina 4. Gbogbo yẹn ìtọ́mọ nìyẹn, Bókè ti dọmọge lọ́wọ́. Mo mọ̀ wá tí Bókè wà ní Brami 4 ní 94 nígbà tó sì máa wọ pina 4. Gbogbo yẹn ìtọ́mọ nìyẹn, Bókè ti dọmọge mọ́ wọn lọ́wọ́.
Ààrẹ ẹ ṣe ìtùnú àbúrò sọ́lí ìyá wọn kú lọ́jọ́ síre yẹn nu.
Kí tiẹ̀ ti rí o sì ń bẹ́ẹ̀ jó ni ti ya wọn kú.
Mo lè gbà.
Òṣogbo lèmi wà, mo pariwo ń jọ́nà lọ, mo ní ayé rè, ayé rè, ayé rè, ayé rè, orí Ògúndé náà rò pé mo ń kọ. Mo láyé ló pa ìyá wọn, ṣùgbọ́n wọn ò gbà mí gbọ́. Mo mọ̀ pé ńgbà tẹ́lẹ̀ ti yà wèrè nísìn, wọn ti mọ̀ páyé ni. Ẹ̀ ṣé wàá mọ Sálíù? Mo fẹ́ràn ọ̀sìn lọ́ba kóun fílù ilẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni Àkànbí, bí bẹ́ẹ̀ kọ́ kí ni.
Yóò yà wèrè.
Tó.
Mo rí lánàá. Láti kókó sẹ̀rẹ̀ báyìí tí mo ń wo báyìí ní ayé tó ti dọ́dọ̀ ọmọ yìí. Tó sì mọ̀ pé òun ní irùngbọ̀n pupa. Nígbà tí ó bá tọ́sẹ̀ kan gbà tó bá ya wèrè gbùngbà tí ó pọ̀ tó báyìí, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, nígbà tí ó bá tó sùn kẹrin gbà yóò ti pọ̀ tó báyìí, nígbà tí ó bá tó sùn kẹrin yóò ti wèrè ó ń dàda. Ó mọ wèrè dáadáa, wèrè dáadáa ló ń yà. Wá.
Adé màríra.
Wá sẹ́. Ah.
Adé màríra.
Olórí burúkú lọmọ yìí, àbí wèrè ló lórí burúkú yìí, ọmọ ìlú lórí burúkú. Ah, ọmọ tí mo ti parí iṣẹ́ rẹ̀ mo dá fún ọmọ tí mo ti parí iṣẹ́ rẹ̀ lórí àní wèrè wà lẹ̀ jẹ́yìn ó sọ pé kí.
Mo mọ̀ bọ̀ tí Búkì wà ní bàmí fọ́ nígbà tí fọ́ nígbà tó sì máa wà bí fọ́. Gbogbo yẹn ìtọ́mà nìyẹn, Búkì ti dọ́mọge mọ́ wọn lọ́wọ́. Mo mọ̀ bọ̀ tí Búkì wà ní bàmí fọ́ nílò fọ́ nígbà tó sì máa wà bí fọ́. Gbogbo yẹn ìtọ́mà nìyẹn, Búkì ti dọ́mọge mọ́ wọn lọ́wọ́.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ kádé torutoru o.
Hello, bẹ́ẹ̀ ni apàṣẹ.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ àrèmábọ̀ o.
Alpha. Ọmọ wọn ròyìn, àwọn ròyìn Sunday tó lọ, gbàgbé ẹ. Wọ́n ròyìn, àwọn ròyìn wọn ló bá aṣọ jẹ́ fún báàsì. Ẹ bẹ́ẹ̀ ni ó nọ́mà, ó yẹ ká ṣe bẹ́ẹ̀. Àbí báwo, owó yìí a máa ná náà ni, ṣùgbọ́n o, tó bá di next week, ọmọ kò múra dáadé ni wàá bẹ́ mi náà bẹ́ẹ̀ o. Máa gbé wá ni. Mo tẹ̀ fẹ́ kí bọ̀wọ́ pàṣọ yẹn, mo fẹ́ kó mọ̀, mo fẹ́ kó mọ̀yàn. Ẹ wá ṣeré. Ẹ àṣàǹpà, ẹ bá mi kí ọmọ mi náà ni, ọmọ mi náà ni, bá mi kí. Ẹ mo jẹ́ lówó. Ẹ kò sí ṣòro. Ẹ gbáyìí gbáyìí. Ẹ múra ò lẹ́nu. Ẹ máa jíṣẹ́ fún un.
Ayémọ̀lẹ̀.
Àmọ́ àfà.
Àfà, kí ló ń ṣẹlẹ̀?
Mo wà ní mo kàn ń bá àwọn tèmi sọ̀rọ̀ lọ́jọ́ ta. Kò yí ẹ.
Ṣé o mọ̀ pé mo kàn ń rí nǹkan kan látàárọ̀ sá? So believe pé bá a ti gbàgbé sọ́ọ̀lì sábúlé yẹn kò polite sá. Àtàárọ̀ báyìí mo kàn ń ronú pa ẹ̀ ni. Ká lọ ká dẹ̀ send address kó máa bọ̀ ń bí. Àbí ẹrú ti wà. Kí ló fẹ́ ṣe kí ni? Kí ló fẹ́ ná wa láti tún ẹlẹ́dàá ẹ̀ ṣe? Ká kàn fowó ká fi bàjẹ́. Àkúrá apá gan tó bá wọnú owó wa, ó máa datọ́ datọ́, á padà ṣe kí ni? Á dìde. So ká sọ pé ọ̀rẹ́ wa tí ó kàn kárì ládùúgbò, jẹ́ ká help ẹ̀, àbí kí ló rò?
Sọ́líù orí sọ, ṣùgbọ́n village yẹn mi ò kí ń láì kí n tiẹ̀ fẹ́ lọ síbẹ̀, mi tiẹ̀ fẹ́ débẹ̀ mọ́. Mo wọ́n náà mọ ọ̀rọ̀ àwọn ará village yẹn náà.
Nǹkan kan tí mo kàn ń wò náà ni pé tá a bá ní ká send address, báwo ló ṣe máa get bí?
Mo ń ro nǹkan kan. Bóyá ká forward address ẹ̀ sí bọ̀bọ̀ Mukaila ẹlẹ́nu yẹn tó kàn máa ń ṣakọ, tó máa ń lẹ́nu nígbà yẹn.
Oh, ah no, no, má sọ yẹn o. Ẹlẹ́nu ló ń tún wá ṣe nígbà yẹn o. Ọ̀dọ́ lónìí ìyáláyé àwa máa nà mú wò ni. Mọ́ nígbà yẹn ọba àlù kan ni.
Ọmọ gbàgbé, tó bá tiẹ̀ rí wa, tó bá rí wa sìn láàrin èrò, kò ní lè fọwọ́ kọ̀, kó wọ́n bíire, kò ní súnmọ́ wa. Àròwọ́ là ń sọ yìí, wọ́n bíire á tún sọ bọ́dá bọ́dá, ọmọ pé ọmọ kò lọ́lẹ̀ wọ́n ní bọ́dá bọ́dá Sẹ̀míù.
Òun sọ̀rọ̀ owó ṣéǹjì lówó tiẹ̀ ń gbà yẹn. Ọmọ, jẹ́ ká gbàgbé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jàre. O believe pé birthday ta ní lálẹ́, because mo wo gbogbo àwọn mọ́tò tó wà níbí àti gbé wọn jáde, wọ́n ti rí. Mo ń wò bóyá ká kàn lọ warehouse Mighty bọ̀bọ̀ tó wà ní Canada tó ní àwọn oríṣiríṣi mọ́tò tó ń send sí Nàìjíríà yẹn.
Ọ̀rọ̀ tó sọ ó make sense, but má jẹ́ kí n tàn ẹ́ sórí àwọn owó tó wà nílẹ̀ báyìí, èmi ò tí ì fẹ́ gbé jáde.
Ọmọ fìyẹn lẹ, a máa ná kan ká tó rí kan. Bí mo ṣe ń wo party yẹn, ó dà pé coupe ó máa nice gan. Tàbá kan tẹ ká kan lọ gbé wọlé.
ká bowó
Ìyálàyà Ọlọ́run olórin gá ṣe kí ni a sọ orin kọ.
Òótọ́ ni o, ẹ kò sí èrè, a máa ṣe bẹ́ẹ̀
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó yẹ owó ò ní sọ̀rọ̀, àwa la máa ná.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ kádé tòrutòru o. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ àrèmábọ̀ o. Ìrínisí níṣe ní lọ́jọ́ o. Bàbá kúkú ṣe sí náà la ṣe kú.
IBK lórúkọ tèmi, Ìbùkún. Actually, mo fẹ́ launch film mi, so èmi lẹ́ni tó rẹ̀ mi ti máa ń sọ fún yín pé mo fẹ́ launch film mi, pé mo dẹ̀ máa need ẹ̀yin eminent personalities báyìí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi, àbí?
Bẹ́ẹ̀ni, actually mi ni mo máa ń pè yín lórí fóònù, but ọ̀rẹ́ mi ni producer, òun dẹ̀ ló fẹ́ launching film ẹ̀.
Anyway, ẹ ní problem. Huh? Only problem kan ṣoṣo lẹ ní. Òun náà ni pé ẹ ní problem. Ẹ fọkàn yín balẹ̀. So ti yé yín. Ọdún èmi àti kejì mi ti sọ pé a ní láti help àwọn onífíìmù because ẹ kí n mórí. Tẹ bá ti nídìí kankan lè máa ń bá wa. Tó bá ti gbà, tẹ bá ti gbà tán, ẹ ní wá sí thank you. Àwa wò pé ok, bóyá ibi tá a ràn wọ́n lọ́wọ́ dé yẹn náà ti tó gẹ́. Ọdún a lè tẹ́jú ẹ mọ́lẹ̀ tó rọ́mọ olóore ni ẹ. Má rí àṣetì ẹ fún ẹ. Kí wàá ní title film tẹ fẹ́ launch?
Ọlọ́run ò jọ yín, sir.
Ọlọ́run ò jọ yín. Ọlọ́run ò jọ yín tó tọ́.
Yes, Ọlọ́run ò jọ àwọn ọ̀tá. Ó tọrọ ni, ó tọrọ. Nice one, nice one. Àti pé àwọn Yorùbá fíìmù sìn, wọ́n ti ń move síwájú dáadáa.
Wọ́n ti sún bàjẹ́.
Wọ́n ti sún. I try, especially ẹ̀yin upcoming artist. Ẹ ti try, ẹ ti try sí, ẹ keep on. Ṣòtì Ọlọ́run àgbẹ̀yìn náà dé òkè o. Ọlọ́run á jẹ́ kẹ́ ní star bí ìtàwọn ará wájú. Ẹ kí wàá ní nǹkan tí ẹ fẹ́ ká wá ṣiṣẹ́ kan fẹ́ ká wà ní?
Ah, no, a fẹ́ kẹ́ wá kẹ́ support wa morally and financially. Ẹ ní láti wà bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́.
Ẹ a máa ń fẹ́ mọ party tí irú wa máa ń lọ. Ó ti yé yín. So a lè mọ irú ìmúra tá a máa mú dání. Or so what láti lọ sí irú party bẹ́ẹ̀. So bá ní máì ká mọ irú olórin tó ń bọ̀. Wasiu Ayinde ní àbí Paso àbí Malaika?
Bá wa sí ni, sir.
Nice one, nice one, nice one. Pasuma tẹ̀ tí ẹ dárúkọ yẹn, ẹ máa ń like orin ẹ̀ gan. Níbo lẹ ti fẹ́ ṣe party yẹn?
Eldorado ni, sir.
Eldorado.
Ọ̀dọ̀ Bọ́lá Jẹ́ṣọ́.
Ok, hòtẹ́ẹ̀ tí Ibrahim Dédé ti sílé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ yẹn. Hòtẹ́ẹ̀ nice.
Yes. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé, ṣé ẹ rí wa bá ṣe wà yìí, gẹ́gẹ́ bí nǹkan tóun náà sọ, ó lójú party tí a máa ń lọ. Ah, ó tọ̀rọ̀ ni, ó ti yé yín. Máa ń like kí àwọn tí wọ́n jẹ́ bí àwọn tí a jọ lówó sí category kan náà, àbí àwọn set wa, bí irú Fatai Chicken, Balógun developer, tí irú wọn bá wà ní party, àti Kólé Àṣàyè developer lòun náà, tí gbogbo wọn bá wà ní party, àti Shadow. Bẹ́ẹ̀ tí ẹ ṣe wà yìí, àwọn kankan wà tí mo lè ní kí Shadow tún ṣe fún yín. Yes, tí ò ní gbowó. Bí ó yá nǹkan tẹ bá fẹ́ lò, wọ́n máa ń tẹja. Sòrú kan yẹn mọ́, máa bá yín bá sọ̀rọ̀.
Ṣó ti yé yín?
Anyway, àwa ṣe kí ni? Àkọ́kọ́ challenge kó wá dàbí pé gbogbo story tá à ń sọ látàárọ̀ náà òfò ló bá dé. Èmi àti kejì mi, a máa organize 500,000 fún yín.
Oh, we are so grateful, sir. Thank you.
Tá bá tó wá rí bí ọjọ́ party yẹn ṣe rí, bí fàájì yẹn ṣe sàn sílẹ̀ dáadáa. Jẹ́ kí n fi yẹn sí suspense.
A máa túra ká.
Ẹ ṣé gan-an, we are so very grateful. Thank you.
Uncle, ẹ utter statement kan lẹ́ẹ̀kan, ẹ lè máa bá invite àwọn èèyàn, but àmọ́ ẹ̀wọ̀n nìyẹn.
Ẹ fọkàn ara yín balẹ̀. Ṣó ti ẹ tí invitation yìí bá ti ready, ẹ̀yin ẹ kó wa, àbá yín invite wọn. Alright, ẹ ní ẹ mú drinks yín náà.
A ti wà okay, sir.
In fact, a ti fẹ́ máa lọ.
Ẹ ti fẹ́ máa lọ. Kí ló dé, ṣe ẹ bínú ni?
Rárá.
Okay.
Àbí a ò sí lálejò?
No, a ti wà very, very okay.
Okay.
Thank you so very much.
Ọlọ́run ọjọ́.
Yeah, bye.
Take care.
Okay.
Gbogbo àwọn ọmọ onífíìmù Yorùbá yìí, wọ́n ti Yeah, wọ́n ti improve.
Wọ́n ti improve. Nǹkan tó dáa nìyẹn. Ó yẹ ká lé gbogbo àwọn English yẹn, ó yẹ ká lé wọn wọlé ni.
Sẹ̀míù, àwọn tó lọ ẹ, ṣé àbúrò yín ni wọ́n ni?
Ẹ Sọ́líù, ẹ dúró náà, ẹ má máa try láti blend. Ẹ kí ló dé tó máa fi gbogbo ẹnu bà orúkọ èèyàn jẹ́? Ẹ wá pe SM tàbí kò pe Murphy, simple.
Dẹ̀ máa wọ̀ rẹ̀. Ọlọ́run ló máa ní kó má lọ sọ lójú àwọn ọmọ yẹn. Kò bá kàn lọ jáwé tiwa ni. Wọ́n ní bó la ti rí dọ̀ǹdọ̀.
Mufu, kí ni?
Ṣé Mufu là tún jẹ́ ìsìn ni? Wọ́n ń pè nǹkan ní Murphy, wọ́n ń pè Mufu. Wàá fi gbogbo ẹnu náà pé Mufu náà, gbogbo àfọká pẹ́tẹ́pẹ́tẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ má jà fi ọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ fún mi lówó, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ló fẹ́ ká tún sọ? A sọ fún ẹ pé bó jẹ́ pé business kan ló fẹ́ sí lóṣogbo, a ready fún ẹ. Bó jẹ́ o fẹ́ ra warehouse pa ní àá ṣe fún ẹ náà. Ẹ fọkàn balẹ̀, ilé tó fẹ́ gbé a máa kọ́ fún ẹ ní. Gbogbo mọ́tò tó fẹ́ rà pátápátá, orí omi ló máa ti bọ́lẹ̀ hàn ní tí lórí. Kí ló fẹ́ ká ṣe?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má jẹ́ ń tọ́ yín, ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù, ẹ ṣàánú mi.
Sọ́líù, gbogbo nǹkan tí wọ́n fi sọ fún ẹ yẹn, òótọ́ ni. Ẹ wọ́n fọkàn ara ẹ balẹ̀, ṣó ti yẹ, fọkàn ara ẹ balẹ̀. Ẹ gbogbo nǹkan tó bá need òun la máa ṣe fún ẹ. Ṣùgbọ́n àwọn méjèèjì àti plan fún ẹ tí wọ́n olówó kan tá a fẹ́ gbé fún ẹ.
Ọlọ́run láyé o, ẹ̀dẹ́ náà kúkú, ẹ̀dẹ́ náà kúkú ní ó jàre.
Ògbólógbò ẹ̀gbọ́n yín dún níbi ìdáná. Ẹ̀yà mú ẹkùn wọ́n pèsè. Wọ́n dédé ọlọ́ọ̀fin wọn kú gàràmù gàràmù. Wọ́n náà wọ́n dalẹ̀ mú kú ṣẹlẹ̀ ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́nìkan ò lè dalẹ̀ mú kú ṣẹlẹ̀ ọmọ òun. Akọ́tọ́ lòun ó dalẹ̀ yín ọkọ́ ká. Àdá tó lòun ó dalẹ̀ ẹnu àdáfọ̀yà. Bẹ́ẹ̀ni bá dọ̀wọ̀ ẹ̀rí òwò àgbẹ̀ rẹ́rẹ́ tó dọ̀wọ̀ níjọ́ kìíní ó yọ̀wọ̀ lórí gàgàrà. Sẹ̀mí wo! Sẹ̀mí wo!
Bàbá, fíìmù.
Gbogbo ìmọ̀ tún ìmọ̀ jọ yín lórí wípé kẹ́ ẹ lè bá a lè ràn Sọ́líù lọ́wọ́. Gbogbo rẹ̀ ló ti dàkàrà, ló ti túṣepò yìí o. Ẹ wá tẹ́tí inú yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi. Sọ́líù lè bá yín jẹ, mo ló lè bá yín mu, ó lè bá yín wọṣọ pẹ̀lú, ẹ lè jọṣọ, ẹ lè jọṣọ rẹ̀. Àmọ́ ń jọ́ tẹ́ ẹ bá ti gbìmọ̀ pọ̀ wípé ràn Sọ́líù lọ́wọ́ kó lè bá a ṣoríire. Gángan ayé olùlù fún yín jó, gbámúgbámú ọ̀run olùlù wèrè fún yín dánwò, àrá òṣán, ilẹ̀ ó fàya, omi ò gbómi mì. Bẹ́ẹ̀ ni èmi mo wí bẹ́ẹ̀. Ẹ gbọ́ kìlọ̀ o, ẹ gbọ́ kìlọ̀ o, ẹ gbọ́ kìlọ̀ o.
Ah! Ah! Ṣé kò kì í ṣe pé a fi owó ara wa fa wàhálà wa nílé wa báyìí? Ah!
Alágbára ayé, ẹ ṣe sùúrù o. Ẹ ṣe sùúrù. Alágbára ayé, ẹ máa rọra o. Ẹ máa rọra o. Adániwáyé o ló ń ṣètò ayé wa. Ló ṣètò ayé wa. Ẹni tó dá wa tó mọ̀ wá.
Actually, ibẹ̀ náà ni mo ti ń bọ̀ báyìí. So bí mo ṣe débẹ̀ straight báyìí, tán gbọ́ orúkọ company wa, tán tún gbọ́ orúkọ yín báyìí, straight to the manager.
So manager ṣáà fi gbogbo ọjà yẹn pátápátá wọ́n fi hàn mí. Ìgbà tí èmi náà dẹ̀ wò.
Ìwọ ti dé.
Ó ṣe dé sí.
Alpha.
Ọ̀rẹ́ náà ni mo sọ fún.
Ṣé wàá okay?
Ọ̀rẹ́ náà ni mo sọ fún ọ̀gá. Bí mo ṣe ń dé company yẹn báyìí, wọ́n ti direct mi sọ́dọ̀ manager wọn nìyẹn. Wọ́n ṣàmú mi lọ́wọ́ gbogbo àwọn goods yẹn lóríṣiríṣi. Kódà wọ́n ní ọjà tó pọ̀ gan. Wọ́n á ní okay, bọ́jà ṣe wá sí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín gangan báyìí, pé èlò la lè ní lọ́wọ́. Wọ́n ní wẹ̀ tá bá ní 150 million, pé a lè bá wọn bẹ̀rẹ̀ pẹ̀lú ọjà tí mo wá wò yẹn. Àwọn ní, but for a start, pé a gbọ́dọ̀ ní cash down 40 to 50 million lọ́wọ́. Nítorí jẹ́ kó yẹ wọ́n pé kán fi yẹn lẹ̀, pé èlò ni owó yẹn, pé kán má worry, kán jẹ́ kí n rí ọ̀gá. But Mr. Frank yẹn ṣáà ló lọ́wájú tó gbẹ̀yìn tó ń sọ fún mi ṣá. Ṣáà ní kán má worry, pé tó bá di ọ̀la, pé màá fún wọn ní feedback.
Irú pattern wo nìyẹn? Jóná, ṣé Mr. Frank ò bá ń bẹ̀ ni?
Wọ́n bá.
Òun gangan ló sọ̀rọ̀ àbí? Kí ni mo sọ fún ẹ? Mo sọ fún ẹ pé mo ní bọ̀bọ̀ yẹn máa ń fọ́nbù. Ṣé àìsàn bá wọn ṣe business ni? Ok, ṣé gbogbo owó tá a ti ń send s'account wọn, àwọn náà ń kọ́ wa àbí? Wo, mo máa ń sọ fún ẹ, mo ní bọ̀bọ̀ yẹn máa ń fọ́nbù. Tá a bá fi dídá èdè, èmi ti lose interest lórí ẹ. Bóyá ká gbàgbé ẹ, ká follow another.
Ẹ má tiẹ̀
Mi ò láì gbogbo pàrọ̀ yẹn náà. Ṣé ń sì ká máa bẹ̀ wọ́n lórí owó wa ni?
má tiẹ̀ Tí ẹ má dá lóhùn, má dá bọ̀bọ̀ yẹn lóhùn. Owó tó ń sọ yìí, owó yẹn kéré. Kó jẹ́ ₦300 million ló béèrè.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó kéré náà.
Ok, Tinubu bí wa, a wọlé àjáde, a gbé 150 million jáde, sótọ́.
Well, bóyá bí wọn náà dẹ̀ ṣe lọ, bó ṣe múra ló ṣe fojú wú ẹ.
No.
Ẹ ok, ok. Ìwọ máa lọ tẹ̀. Nǹkan tó kàn máa ṣe fún mi, tá bá ti wà lọ́fíìsì lọ́la, ẹ kó rán mi létí kí n pè.
Yes.
So máa pè. All right.
What else?
Mi ò wá happy pẹ̀lú kìíní yẹn mọ́ kan.
Kí ni fọ́n náà?
Rubbish yẹn náà. Wo, báyìí kí n parọ́ fún ẹ. Èmi ò ní interest business yẹn mọ́. Ah, ó ti sú mi mẹ́ẹ́n. Báwo la ṣe máa máa bẹ̀rẹ̀ lórí owó wa? Ẹ́ kí ni impact bọ̀bọ́ yẹn gangan ní company yẹn? Just ordinary supervisor kó máa pàṣẹ fún iléeṣẹ́. Sọ fẹ́ láwọn èèyàn lọ ni. Mo mọ nǹkan tí màá ṣe fún un. Màá rí i pé mo fẹjọ́ ẹ̀sùn MD. Tó bá ti lékun tó ti sack ẹ̀, àrẹ àbálẹ̀. Ìwọ ti ní sùúrù jù. Owó ẹ má bínú jàre, á dáa fún yín.
Ah, thank you so much, sir.
Ah ah, ẹ ní ìdí ẹ̀ náà. Ẹ kí leléyìí tó wà lọ́wọ́ yín yìí? Nǹkan kan lẹ́ẹ̀kan máa ṣe fíìmù gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí mo bá yín jẹ́. Ṣé rí ijọ́ yẹn? Ẹ make sure pé gbogbo àwọn tó bá wá síbẹ̀ yẹn, ẹ jẹ́ kán rẹ́rìn lọ sílé. Ẹ jẹ́ kán fi party tí yín, ẹ jẹ́ kán fi ṣàkàwé pé nice party ni. Ẹ jẹ́ kán jẹ, kán mu, kí ni gbogbo everybody dùn lọ sílé. Ó yé yín.
Okay, sir. Ma try as much as possible láti satisfy everybody with this your support concept. Ah, mo gbọ́dọ̀ satisfy everybody.
Ṣé rí nǹkan tẹ́mi wà after jù ni pé nípa security. Ẹ jẹ́ kí security wà. Ṣó ti ẹ mọ irú àwọn èèyàn tó ń bọ̀. Ṣó ti ń bẹ̀ ìjọ tó tọ́ náà.
Ìyẹn gangan dẹ̀ tún ní iyọ̀ tó wà níbẹ̀.
Olówó
Security yẹn, ẹ jẹ́ kó tight. Tó bá dẹ̀ dàbí pé ẹ fẹ́ lack security, bóyá ká gbé area Adéníjì fún wọn, àbí kí ló rò? Àbí kí ló rò?
Yes, yes, very. Àṣé bẹ́ẹ̀ mọ̀.
Àmọ́ sir.
Ọ̀, ẹ̀yin ò tí mọ̀ yan. Àwọn eléyìí, wọ́n fi ṣeré rárá, wọ́n bí ọmọ ta yẹn rí. Á dẹran lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Actually, mo ti arrange for security, but ẹni tẹ́ dárúkọ yìí náà, inú mi máa dùn tó bá lè wá. Ẹ mọ̀, ó máa jẹ́ one of the best ever.
Because I need díẹ̀. Ó mọ̀, àwọn ò ní ná náírà níjọ́ yẹn. Pounds, dollar la máa ná. Kò dẹ̀ ní dá àwọn ọmọ ta yẹn kán máa embarrass wa. A ní like ẹ̀, kò dẹ̀ ní dá ká sá kúrò ní party yín. Ó mọ tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká gba nọ́mbà ìkan nínú wọn. Ká dẹ̀ send ẹ̀ sí Henry. So wà ní kó pè wọ́n direct. Tó bá ti pè yín, tó bá ti ní látọ̀dọ̀ Murphy or SM, ẹ gbà pé látọ̀dọ̀ wa nìyẹn. Ẹ dá lóhùn kẹ́ dẹ̀ attend sí dáadáa. Á tán tilétilé. So ẹ ní problem. Kò sí wèrè. Ẹ lè ṣe fàájì yẹn, ẹ má kánjú o.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ilé ayé burú o, àní ilé ayé gbẹ̀gẹ́ o, à ogun láyé ṣẹ́ ń ráyé lóde.
Èmi ò ní interest business yẹn mọ́. Ah, ó ti sú mi mẹ́ẹ́n. Báwo la ṣe máa máa bẹ̀rẹ̀ lórí owó wa? Ẹ́ Kí ni impact bọ̀bọ́ yẹn gangan ní company yẹn? Just ordinary supervisor kó máa pàṣẹ fún iléeṣẹ́. Sọ fẹ́ láwọn èèyàn lọ ni. Mo mọ nǹkan tí màá ṣe fún un. Màá rí i pé mo fẹjọ́ ẹ̀sùn MD. Tó bá ti lé kú tó ti sack ẹ̀, àrẹ àbálẹ̀. Ìwọ ti ní sùúrù jù. Owó ẹ má bínú jàre, á dá fún mi.
Oh, thank you so much, sir.
Ah ah, ẹ ní ìdí ẹ̀ náà. Ẹ kí leléyìí tó wà lọ́wọ́ yín yìí? Nǹkan kan lẹ́ẹ̀kan máa ṣe fíìmù gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí mo bá ń jẹ. Ṣé ní ìjọ yẹn, ẹ make sure pé gbogbo àwọn tó bá wá síbẹ̀ yẹn, ẹ jẹ́ kán rẹ́rìn lọ sílé. Ẹ jẹ́ kán fi party tí yín, ẹ jẹ́ kán fi ṣàkàwé pé nice party ni. Ẹ jẹ́ kán jẹ, kán mu, kí ni gbogbo everybody dùn lọ sílé. Ó yé yín.
Okay, sir. Màá try as much as possible láti satisfy everybody with this your support concept. Ah, mo gbọ́dọ̀ satisfy everybody.
Ṣé rí nǹkan tẹ́mi wà after jù ni pé nípa security. Ẹ jẹ́ kí security wà. Ṣó ti ẹ mọ irú àwọn èèyàn tó ń bọ̀. Ṣó ti ń bẹ̀ ìjọ tó tọ́ náà.
Ìyẹn gangan dẹ̀ tún ní iyọ̀ tó wà ńbẹ̀. Security yẹn, ẹ jẹ́ kó tight. Tó bá dẹ̀ dàbí pé ẹ fẹ́ lack security, bóyá ká gbé area Adéníjì fún wọn, àbí kí ló rò?
Yes, yes, very. Àṣebẹ̀ mọ̀.
Àmọ́ sir.
Ẹ̀yin ò tí mọ̀ yan. Àwọn eléyìí, àwọn fi ṣeré rárá, wọn bí ọmọ ta yẹn rí. Á dẹran lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Actually, mo ti arrange for security, but ah, ẹni tẹ́ dárúkọ yìí náà, inú mi máa dùn tó bá lè wá. Ẹ mọ̀, ó máa jẹ́ one of the best ever.
Because I need díẹ̀. Ó mọ̀, àwọn ò ní ná náírà níjọ́ yẹn. Pounds, dollar la máa ná. Kò dẹ̀ ní dá àwọn ọmọ ta yẹn kán máa embarrass wa. A ní like ẹ̀, kò dẹ̀ ní dá ká sá kúrò ní party yín. Ó mọ tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká gba nọ́mbà ìkan nínú wọn. Ká dẹ̀ send ẹ̀ sí Henry. So wà á ní kó pè wọ́n direct. Tó bá ti pè yín, tó bá ti ní látọ̀dọ̀ Murphy or SM, ẹ gbà pé látọ̀dọ̀ wa nìyẹn. Ẹ dá lóhùn kẹ́ dẹ̀ attend sí dáadáa. Á tán tilétilé. So ẹ ní problem. Kò sí wèrè.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ilé ayé burú o, àní ilé ayé gbẹ̀gẹ́ o, à ogun láyé, ṣẹ́ ń ráyé lóde.
Ah! Kí ló dé tọ́rọ̀ mi rí báyìí?
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi.
Tèmi ti bá mi po.
Burú o, àní ilé
Àwọn ọ̀rẹ́ tó yẹ kó tún ràn mí lọ́wọ́, wọ́n tún fi èyí dọ́là fún mi.
Ayé lóde.
Mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá,
Àánú láríwá.
màá bá àánú ìpàdé Ọlọ́run.
Àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀. Àánú ní gbogbo ìrìn àjò mi. Ẹlẹ́dàá mi. Àbámọ̀ àṣé o, àṣé o, àṣetán ò dáa kó yá wá ṣe.
Tó bá fún mi láyè títí di ọ̀la, tá bá máa dìde lórí bẹ́ẹ̀dì, any amount tó bá fẹ́, kàn béèrè lọ́wọ́ mi, mo ṣetán láti fún ẹ.
Ṣé kò ṣe wípé ẹ̀ ń tọ́ mi àbí tó bá dàrú lẹ máa disappoint me?
Ó dàbí pé o mọ àwọn tó wá bá ń bí. Jọ èló ni mo fẹ́ fún ẹ? Ó mọ iye tó wà nílé yìí, millions of naira. Mi ì fẹ́ rí nǹkan tó fẹ́ tí ó jáde nínú ilé yìí nítorí pé kí ni, à ń bówó gbé, à ń bówó sùn. In fact, àwa gangan ló yẹ ká máa pè lówó. Ò ní wàhálà. Ìwọ kan ṣe kinní kan fún mi. Bá mi ṣeré. Rìn mí lórí títí tó máa fi dé sálẹ̀. Tó jẹ́ pé tí n bá máa gbé sí báyìí, ah, á dàbí pé mo máa dùn rí ni. Tó bá sì yẹn fún mi, máa jọ ẹ́ lójú tó bá máa lọ láàárọ̀ ọ̀la.
Ṣé yẹn nìkan ni? Ẹ má worry. By the time tí àwọn bá ń ṣeré tán, màá gbé yín lọ sí highest level.
Ìwọ náà?
Yeah.
Okay. Oya, show me the sample. Ah, ìwọ náà.
Ẹ máa bọ̀ lórí.
Ǹjẹ́ kọ́kọ́ wo kí ọwọ́ ẹ̀ tó fẹ́ pa.
Ẹ máa bọ̀ lórí.
Irọ́ jẹ́ ẹ̀sùn gbalaja. Oya, mo ń gbọ́.
Ẹ máa bọ̀.
Àbámọ̀ àṣé o, àṣé o, àṣetán ò dáa kó yá wá ṣe tán wá dáa pọ̀n. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Ó ti dá o. Ìgbẹ̀yìn lóńdó lókù àdá. Lóńdó lókù àdá. Ṣùgbọ́n kéṣù tó lòdì, èèyàn á lora
Ó wà ní wọ́dúbù.
Níbo ló wà?
Wọ́dúbù mi.
Owó wà ńbẹ̀. Ẹ mú. Ẹ dúró.
Àbámọ̀ àṣé o, àṣé o, àṣé.
Ìgbọ́nigbọ́ kékeré ọ̀dọ̀ lọ́dọ̀ gbogbogbò ọ̀dọ̀ gbogbogbò lẹ́gùn ní ìyẹ́wọ́ aṣọ tiẹ̀ wélewéle àdìbàbọ̀ ń dàbà tààfà jẹ́ òjòkó náà wálé. Ó ní òkè ọ̀rọ̀ olóhùn òkè gbọ́rọ̀ ṣẹ̀mí wò ó.
Bàbá, mo ń dáhùn.
Ṣẹ̀mí wò ó.
Mo ń dáhùn, bàbá.
Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí lọ mi? Ìgbàgbé ṣe yìí, ìgbàgbé tó ṣe gbẹ́gbẹ́ tí òfin làṣẹ tiẹ̀, ó ṣe gúnugún igúnnugún pa lórí, ó ṣe kàlàmàgbò, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Òun náà ló ṣe bí èkókó tí òfin rẹ́nu bò tiẹ̀ kò rédè àmúbò tiẹ̀ mọ́lẹ̀. Ẹ ti jẹ wọ́.
Ìwọ.
Ẹbí mo wí fún yín, mo ní ẹ gbúdọ̀ parapọ̀ jọ bóbìnrin kan náà lájọṣepọ̀.
Ah, bàbá, ah, bàbá, kí wàá ní àtúnṣe? Kí ni kẹta lè ṣe báyìí?
Ah, kò sí níṣe kankan mọ́. Omi ti tẹ̀yìn wò gbí lẹ́nu, ẹ sì ti forí jálé agbọ́n. Kò sọ́nà àbáyọ kankan mọ́ níwọ̀n ìgbà tẹ́yìn méjèèjì ti jọ fi orí gbárí tẹ́ ẹ fi mú mínú kótó kan náà. Kótó ti fọ́ báyìí ní ìsìn o, kò sáyà pọnmi sí mọ́. Ẹ yàwòrè láyé, wọn ó sì gbọ́ lọ́rùn alákejì.
Ah, bàbá.
Ọmọ ọlọ́mọ là ń ṣe káké tòrutòru o.
Mo fẹ́ ṣe báyìí.
Ọmọ ọlọ́mọ làwọn rán níṣẹ́ àrèmábọ̀ o. Ìrínisí níṣe ní lọ́jọ́ o. Bá a bá kúkú ṣe rìn sí náà la ṣe ń kó ní.
Irú ìgbésí ayé wo là ń lò yìí náà? Kí láǹfààní ilé tá a kọ́ tá a lè wọ bẹ̀ ẹ́ tí nǹkan ń lé wa kiri tá a dẹ̀ rí nǹkan tó ń lé wa? Kí làmọ̀ tó ń lé wa kiri ń sìn?
Ó sú mi o. Ilé mi a lè wọlé. Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Wo, èmi tiẹ̀ ń rò kankan ni o. Ó ṣẹ̀ṣẹ̀ sọ sí mi lọ́pọlọ ní bóyá tó bá dọ̀la kí a máa lọ sóṣogbo, ká lọ rí bàbá, ká lọ ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn.
Ká lọ sọ́dọ̀ bàbá. Ẹ wáyé tó sọ fún mi láti ìrọ̀lẹ́ tá a fi rìn kiri ìgboro. Òkè níbo la fẹ́ sùn alẹ́ yìí sìn?
Mi ò ní sùn tèmi o, èmi ò ní sùn. Ọtí tí mo mú kù yẹn ni màá mú sí, màá wá mọ́tì lọ ni. Orí ìdúró ni màá dúró sí. Wá sùn nǹkan wá tó bá fẹ́ yọjú sí mi kó jẹ́ ká tó fojú ríra báyìí. Máa mú tán, mo ṣe máa ranjú lẹ́yìn ilé mi ní sùn, mo ò ní sùn. Má lọ sùn, má lọ jẹ dojúbolẹ̀ o. Ìwọ má má lọ sùn, má tẹ̀ lọ dẹ̀ mọ́ pé o fẹ́ forí lé mọ́tò rárá, má lọ sùn. Torí mi ní sùn, mo ṣe wá, mi ṣe máa dúró lélẹ̀, máa rànjú lẹ̀.
Bí mo wá tayò ńkọ́, ó pa kíní ó jẹ lọ́nu, ó pa kejì ó jẹ lọ́nu, ẹ̀ẹ̀kẹta tó pa ọ̀tọ̀ bẹ́ẹ̀ ń nà ń wọ́n sún ọjọ́ ìyá rẹ síwájú ni.
Mo fi ń dá lójú pé kó tó kú omi lẹ́nì mẹ́ta tí mo nà ń tún nà mẹ́ta mi ìyín ò kàn mí.
Ṣé ẹ dúró náà? Ṣé ẹ tẹ́ ti rí ìgbàkigbà tí bá ti wọ́n wájú lèmi wá tayò ń bíbà yìí? Ẹ̀yin méjì àyìn mọ̀ pé inú bẹ́ẹ̀ la ṣe mọ̀ ta ìjà sálẹ̀ wọn máa jà.
Yóò dà fún ọ, àsìkò yìí ló wà mọ́ta ọ torí ó ti pa kínní, mo sún ọjọ́ ìyá rẹ̀ síwájú ni ń nà débi pé ẹnu rẹ̀ ò ní lè sí kọ́.
Táyò fún mi, ẹjọ́ yẹn pọ̀.
Àgàbí má gbé yùn, eléyìí ni ó gbé.
Àwò ẹ̀yin méjèèjì, mo fún yín láǹfààní kan, ẹ̀yin méjèèjì ẹ forí korí kẹ́ẹ̀kọ́ra yín. Wo ẹjọ́ jẹ burúkú yà.
Ó ń gbọ́ ká forí korí.
Ayọ̀ọ́lá ìdí àwọn èlò ṣe àlátà dákúnjà máa lọ tá à ń lọ jèrè.
Wo ní sùúrù fún mi, jẹ́ n parí eléyìí kí n nà kó tó di ká máa lọ.
Ọmọ tó ti dífá kó tó kú òlé kò bẹ́ẹ̀ kó jìyà mọ́ ìyá ló ṣe fi hàn.
Ẹrù madam, kí ni kí n sọ fún madam tí wọ́n délé? Kí ni kí n sọ fún madam? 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 Ẹrù madam, ẹrù madam, ẹrù madam. Dákúrú arákùnrin. Kí ni kí n sọ fún madam? Bàbá ẹ pẹ̀lẹ́.
Dákun arákùnrin, kí ni irú bàbá yìí lè ṣe fún ọ tó fi ìnà lánàá balẹ̀ báyìí?
Ẹ má dá lóúnjẹ, olórí ibú ni wọ́n fara mílẹ̀ kí n gbẹ́rù ṣé ti ẹ̀yìn bọ̀dì mọ́wọ́ tó jẹ́ àgbàlagbà wọn ni mo fi wọ́n sílẹ̀ pé kán gbé.
Nítorí ẹrù ló fi lu bàbá wa báyìí, tó wáyé pé lu bàbá yìí ló bí ọ̀nkọ́ ẹ ṣé o lè lu bàbá ẹ báyìí?
Ẹ wọ́n ẹ dẹ́gbẹ́ fi mílẹ̀ jẹ, ẹ fi mílẹ̀, ẹ fi mílẹ̀, ẹjọ́ lọ, ẹ rí, ẹjọ́ lọ,
ẹ rí, ẹjọ́ lọ, ẹ ràn lọ ní wíwú wọ́n pọ̀, ó ti ya wèrè wèrè ọmọ ni. Àmọ́ bàbá, kí ló dé tẹ̀yìn náà gbèrú ẹrù tó wúwo tó yìí?
Mọ̀mọ́ páyé ṣòro gbé wọn
ọ̀nà ti jẹ́ gbogbo òsì ní dí, àmọ́ ìbá ti mọ́ gbèrú eléyìí ojú agbára yín lọ. Ẹ ẹ̀yin ọmọ ìmọ̀ tẹ̀sí fún mi, ẹ mú bàbá rẹ̀ sónú ilé, ẹ owó tẹ fẹ́ gbà wọn fún yín. Olórí burúkú lọmọ.
Ó sì kó tiẹ̀ wájú. Ẹ bá mú bọ̀, ẹ bá mú bọ̀.
Ẹ dákun, nígbà tẹ́ ẹ̀gbọ́n wa wá ní kán mú bàbá yìí, só jẹ́ bàbá wa ni? Tí bàbá yìí bá wá lọ dákú sínú ẹ̀dẹ̀ wa, àmọ́ jàkàrà ẹ̀gbọ́n wa yóò ní làákàyè bó ti wù ó. Ó kú kémi ò jàkàrà tèmi.
Ayé burú, ayé burú, ànílé ayé gbẹ̀gẹ́ o, ayé gbẹ̀gẹ́ náà láyé, ṣẹ́ ń ra ayé lóde. Àánú láríwá wá, àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀, àánú ní gbogbo ìrìn àjò mi, ẹlẹ́dàá mi.
kò tọ̀ mí
Ẹ ṣàánú mi o.
Káàrí arákùnrin, ó gbìyànjú ilé ayé, ṣùgbọ́n ó ti gbàgbé pé bá a ṣe wáyé páàrí láàrí, nítorí pé ayé lọjà, ọ̀run nílé. Ewé kan ò sì ní jábọ́ lára igi kọ́ba mi òkè ó mọ̀mọ̀ sí i, nítorí pé àrọ̀ yìí sùn mọ́yà zà ó àṣẹ èyí tó wù lọ́lọ́run ọba. Ǹjẹ́ wọ́n mọ ibi táwọn yòókù rẹ̀ wà lónìí báyìí? Ọ̀ lè mọ̀, nítorí pé inú náà jáànámọ̀ ni wọ́n wà báyìí, bí wọ́n ó sì ṣe wà ń bẹ̀ nù. Ibẹ̀ ló yẹ kí ìwọ náà wà báyìí, nítorí orí ọjọ́ kan tó ṣe tó ṣàánú arúgbó alárúgbó lọ́lọ́run ọba mi fi síjú àánú wọ̀ Ló fi fojú fo gbogbo àṣìṣe rẹ, nítorí pé ìwọ náà ti dẹ́ṣẹ̀ nílé ayé. Ibo lo wá fẹ́ lọ báyìí? Ṣébi táwọn ọ̀rẹ́ rẹ wà lọ fẹ́ lọ ni àbí bí kejì?
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Bàbá, kí ló ṣe yín? Kí ló dé? Gbogbo ara ilé, ẹ bọ́ta o, ẹ bọ́ta.
Muhammadu, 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 Muhammadu.
Ah, kí ló dé? Kí ló ṣe bàbá?
Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe bàbá? Bàbá, kí ló ṣe yín?
Ta ló mọ bàbá ìlú yìí?
Ẹ̀gbọ́n béèrè sí mi. Ìgbà tí mo jáde lẹ́ẹ̀kan, mo bá wọn tán jòkó síbi.
Bàbá yìí ti kú o.
Ah!
Ẹ ti dáràn báyìí, ẹ̀wọ̀n ẹ lọ o.
Ó kú sẹ́wọ̀n, ìwọ ló kú sẹ́wọ̀n, tètè yá mọ́ràn.
Ah, bí lánàá ní abà, á tó yín tì.
Yeah, ẹ̀yin tí onílé, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ ṣàánú mi.
Orúkọ mi
Ilé ayé burú o.
Aka Jagaban, ẹ ṣáà mọ̀.
Àní ilé ayé gbẹ̀gẹ́ o wà.
Ogun láyé, ṣẹ́ ráyé lóde. Last time Jagaban, mo ní pé ẹ ṣàánú mi, watch out. But now ẹ ti rí sí pé a ti ṣe ẹ pé ẹ máa gbádùn ẹ. Ẹ ṣàánú mi tí ẹ jọ, ẹ wá ṣọmọ fún mi, ẹ má ra piracy, ẹ jọ torí Ọlọ́run, ẹ jọ, ẹ ra original copy tí ẹ jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá mo fa lukuri àmì, ẹ jọ torí Ọlọ́run, ẹ má ra piracy. Iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, ó di dandan kí ni kówó oúnjẹ fún ọjẹ. Orí ẹ̀gbọ́n mi kan nìyẹn ni pé iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, ó di dandan kó oúnjẹ fún àṣẹ. Bó ṣe máa jẹ́ nìyẹn, a máa gain.
Ẹ̀yin èèyàn mi nílé lóko,
tó bá gbé ní ṣọlẹ̀.
Kékeré ẹ wò, mo sọ fún yín tẹ́lẹ̀ náà nínú Jagaban, mo ní pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń wo ìran wa ni. Ẹ má ti kúrò bẹ́ẹ̀ ò pé kí ni ìran ṣì pọ̀ báyìí tẹ̀ ṣì máa bá wa wò. Ṣe rí, orúkọ tèmi ní Esther.
Ẹsẹ̀ máa ṣì wá lọ́nà o. Ìpín là bá wáyé o. Là bá wáyé.
Ṣe rí lè tẹ̀sí wò yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ṣe rí kó tó wá ń bọ̀ lọ́wọ́, kò sí láti lọ́ ń pè é. Ṣẹ́rí èyí tí mo sọ fún yín, ẹ máa ń gbọ́, wọn ò ní dúró, wọn ò ní dúró wò tán. Ṣé mo tó máa ń pèèyàn ní wòsílà, kò sí wo kókó, oníjọ̀gbọ̀n obìnrin, alákò túlò, ẹ ṣáà mọ̀ náà. Okay, bye. King of the swagger, yes, no other bag.
Ilé ayé burú o. Ayé gbẹ̀gẹ́. Àní ilé ayé gbẹ̀gẹ́ o, wà ogun láyé. Ṣẹ́ ń ráyé lóde. Àánú láríwá kò tọ̀ mí wá. Àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀. Àánú ní gbogbo ìrìn àjò mi.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi tá à ń sọ pa ẹ̀.
Ebi ń pa mí, mo gbé ṣùlẹ̀ náà. Mo gbé ṣùlẹ̀ náà o. Mo gbẹ́ gbẹ́ mi o. Mo gbé kété rodò. Mo gbé kété náà rodò. Kí n tó dénú
Ẹ tẹ́ wàá lé má ti láòdù ẹ̀ akíló.
Ẹ̀rọ bá mi fi ṣiṣẹ́. Ọmọ aráyé, ẹ wá bá mi dárò. Ẹ wá bá mi dárò. Ẹ bá mi dárò.
Adébọ́lá Ọládélé.
Aráalé o.
Ẹ̀kọ́ tí fún mi script yẹn.
Ẹ wá bá mi dárò.
Sí òun la fi ṣe sí.
Èrò ọ̀nà.
Ok, ẹ gbé kámẹ́rà yẹn sílẹ̀ fún mi. All right, now let's go, let's go, let's go.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ilé ayé burú o, àní ilé ayé gbẹ̀gẹ́ o, wà ogun láyé, ṣẹ́ ń ráyé lóde. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ilé ayé burú o, àní ilé ayé gbẹ̀gẹ́ o, wà ogun láyé, ṣẹ́ ń ráyé lóde. Àánú láríwá kò tọ̀ mí wá. Àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀. Àánú ní gbogbo ìrìn àjò mi. Ẹlẹ́dàá mi.
Ẹ ṣàánú mi o.
Ìyà ńlá.
Bá gbé ní ṣọlẹ̀.
Kéékèèké a máa borí ẹni.
A máa borí ẹni. Ibi orí máa gbé ní dé láyé o jàre. Orí mi àpèrè, ẹsẹ̀ máa ṣì wá lọ́nà o. Ẹsẹ̀ máa ṣì wá lọ́nà o. Ìpín là bá wáyé o. Là bá wáyé. Orí ló ní ṣe. Orí ló ní ṣe. Àyànmọ́ táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ó yàtọ̀. Bàbá bí ní lọ́jọ́ kan ò pé ká ṣoríire papọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run láyé o.
Ẹ̀dẹ́ náà kúkú ní.
Ẹ̀dẹ́ náà kúkú ní ó jàre. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi.
Ilé ayé burú o.
Ayé gbẹ̀gẹ́.
Àní ilé ayé gbẹ̀gẹ́ o, à ogun láyé ṣe ń ráyé lóde.
Àánú láríwá Kò tọ̀ mí wá o.
kò tọ̀ mí wá.
Àánú ní gúúsù kó máa tọ̀ mí bọ̀. Àánú ní gbogbo ìrìn àjò mi.
Ẹ ṣàánú mi o.
Ebi ń pa mí,
mo gbé ṣùlẹ̀ náà.
Mo gbé ṣùlẹ̀ náà o. Ògbẹ́ ń gbẹ mí o.
Mo gbé kété rodò.
Mo gbé kété náà rodò. Kí n tó dénú ilé ẹran tí múṣù jẹ. Ẹran bá mi fiṣu jẹ. Ọmọ aráyé, ẹ wá bá mi dárò. Ẹ wá bá mi dárò. Ẹ bá mi dárò.
Aráalé.
Aráalé o. Ẹ wá bá mi dárò. Èrò ọ̀nà ẹ wá bá mi dárò. Ẹni tó mọ̀ mí, ebi ń pa mí o.
Ẹran tí mú ṣù jẹ.
Àwa àrò mẹ́ta la dé tí ìdọ̀bẹ̀ nù. Ṣèbí géńdé ni wá ti tó baálé ilé. Ìyá náà ló dé ló ṣì bá wa múlẹ̀ bí ẹgbẹ̀ṣu. Wọn ò mọ̀mọ́ páyé ṣòro gbé, wọn ò mọ̀ o. N ò mọ̀. Ee, n ò mọ̀ o. N ò mọ̀ o. N ò mọ̀ o. N ò mọ̀ mọ̀ o. Páyé ṣòro wa láì lówó lọ́wọ́ o. Ǹgbà tí wà N ò mọ̀ o.
n ò mọ̀ o. N ò mọ̀ o. Páyé ṣòro wa láì lówó lọ́wọ́
Láì lówó lọ́wọ́ o jàre.
Ǹgbà tí wà.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi.
Ilé ayé burú o.
Ayé burú.
Àní ilé ayé gbẹ̀gẹ́ o.
Ayé gbẹ̀gẹ́ náà
láyé ṣe ń ráyé lóde.
Àánú láríwá
kò tọ̀ mí wá.